Irú rẹ̀ ní màá wá dá lóhùn. Ṣé nítorí tí mò ń jáná sí fáwọn nǹkan tí wọ́n mọ iye Ọlọ́run tẹ́lẹ̀? Mo ní sẹ́rù yìí ní màá wá dá lóhùn. Kọ́ bá àwé láwọn ní kí láwọn ní rẹ̀ fẹ́ẹ́ tó gbogbo tẹ́ǹtì tí wọ́n ta síbí. Èmi ẹ sẹ́gbẹ́ rẹ̀ lọ́jọ́ orí, èmi ẹ wá sẹ́gbẹ́ rẹ̀ níbi mímọ́ àti jíjáde sáyé. Mo ní kò nídìí kí n dá lóhùn. 25 years ni mo fi rìnrìn yẹn lọ, mo fi rìn lọ ọ̀nà báyìí, mo tún rìn lọ ọ̀nà báyìí, mo wá darí padà wá sí ibi tí ń jẹ́ àmù gangan. Kọ̀ wá síbi tí wọ́n ti mọ̀ mí, kò sálùbáríkà ẹni tó jẹ́ kí wọ́n mọ̀ mí inú ọgbà Amẹ́ríkà yìí ni. Àwọn bàbá tí mo dà lánìyàn tí mo ń dárúkọ níjọ́ tá ń bẹ́ ń lè kéwú, àwọn ni wọ́n mú èmi àti àfa wa Abdullahi Sauti. Bí èèyàn kan bá mọ̀ wá nídìí alukurani lẹ́nìí, tọ́mọ̀ pa náà ń ka kurani, a ohun àwọn àfa yìí dáa. Talẹ́ni tó kọ́ jẹ́ sábàbí rẹ̀? Sẹ́mi pé bẹ́ẹ̀ bá ń bẹ́ ń lè kéwú, àwọn àfa tí wọ́n bá ń kọ́ yẹn ń lè kéwú, àwọn ni wọ́n kọ́kọ́ dá yẹn mọ̀ kí wọ́n tó introduce ẹ sí àwọn tí wọ́n bá tún jẹ́ àwọn àfa àgbà. Àwọn bàbá wa tí mo dà lánìyàn yìí, àwọn ni bàbá wa Sheikh Abdullahi Sọláti, kọ́lọ̀ mọ́sàbá fi ọ̀run kẹ́ wọn, àti àwọn bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àtàpọ́nlé dárúkọ wọn, bàbá Sheikh Suleiman. Àwọn ni wọ́n mú èmi àti àfa Abdullahi Sauti pé ohun àwọn ọmọ yìí dáa, yóò sì rọrùn láti máa fi ka alukur'an, láti gbógun àwọn ọmọ yìí ga. Àwọn náà láwọn ọmọ tiwọn tí wọ́n bí, wọ́n wá yan èmi àtàfà Abdullahi Sauti. Àmọ́ wọ́n lọ sọ́dọ̀ bàbá kan nínú àwọn olówó tí wọ́n jẹ́ ọmọ Ìlọrin. Bàbá wa náà wọ́n dà pé Alhaji wa Ayélabẹ́gàn ni wọ́n ń pè wọ́n. A máa ń lọ ka Kùránì sínú àwọn téèpù kéékèèké, wọ́n gbé síwájú wa nínú ọ́fíìsì wọn kan, wọ́n tilẹ̀kùn mọ́ wa, wọ́n tàn AC fún wa. Èmi àtàfà Abdullahi àmọ́ á bẹ̀rẹ̀ sí ní ka àìmọye àwọn suwar. Bàbá ká tán bẹ́ẹ̀ tí wọ́n bá wá gbà tá a bá fẹ́ kó mẹ́, wọ́n wá fún wa ní ẹ́ńfílọ́pù, wọ́n fún èmi lọ́tọ̀, wọ́n fún àfà Abdullahi Sauti, wọ́n fún lọ́tọ̀. Àwọn wà bí kẹsẹ̀tì yìí sí, wọ́n fi ránṣẹ́ sí rédíò Kwara nílọrin. Àwa ń bẹ lẹ́kọ̀ọ́, ohun wa sì ti ń ṣe fatafata ní gbogbo Ìlọrin. Tínú àwọn òbí tí wọ́n bí wa náà ń dùn pé àwọn àwọn ni wọ́n ń ka Kùránì yìí, wọ́n ń sọ fún wọn pé Abdulmumini àti Abdullahi Sauti ni. Wọ́n wò pé àá inú àwọn òbí mi ìgbà yẹn kì í sáyé fóònù mọ́ lọ lọ́rin kan báyìí, gbogbo èèyàn kàn kí mi kí ládùúgbò ni. Kí ló dé, kí ni mo ṣe? Wọ́n ní à ohun yìí ti délẹ̀ yìí, ohun yìí là máa ń gbọ́ láàárọ̀ jímọ̀jímọ̀. Talẹ́ni tó ṣe ń tàn wí fún wa? Àwọn bàbá wa ti ń bẹ ń kalẹ̀ yìí ni. Bí wọ́n ti wá ṣe é nìyẹn títí títí táwọn náà fi wá ronú pé à wọ́n dàbí ẹni pé táwọn náà bá máa ṣe késẹ́ẹ̀tì yìí fúnra wa, àwọn èèyàn mọ̀ ní interest inú rẹ̀. Tábà ní àkọ́kọ́ ẹni tí ń jẹ́ ẹ̀dá kan, ẹ má bínú pẹ̀lú èèbó tí mo fẹ́ lò fún yìí. Tí wọ́n bá níta ní àgbà promoter àti producer wa, àwọn bàbá wa tí wọ́n mẹ́ ń kalẹ̀ yìí ni, àwọn ni wọ́n kọ́kọ́ promote wa. Òun lọ́fà ń jọ́ tẹ́nìkan ti ń sọ̀rọ̀ tí wọ́n wá fọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Àwọn èèyàn wá ní mi ò dá lóhùn ni. Mo ní kí ni mo fẹ́ dá lóhùn sí? Ọlọ́run ti pè mí léèyàn, Ọlọ́run ti fi mí hàn, àyè yìí ti fi mí hàn níjọ́ tẹ́nì yìí sì ń bẹ́ ń lé kéwú tí ò ti jẹ́ nǹkan kan. Irú rẹ̀ ní màá wá dá lóhùn. Ṣé nítorí tí mò ń jáná sí fáwọn nǹkan tí wọ́n mọ iye Ọlọ́run tẹ́lẹ̀? Mo ní sẹ́rù yìí ní màá wá dá lóhùn. Kọ́ bá àwé láwọn ní kí láwọn ní rẹ̀ fẹ́ẹ́ tó gbogbo tẹ́ǹtì tí wọ́n ta síbí. Èmi ẹ sẹ́gbẹ́ rẹ̀ lọ́jọ́ orí, èmi ẹ wá sẹ́gbẹ́ rẹ̀ níbi mímọ́ àti jíjáde sáyé. Mo ní kò nídìí kí n dá lóhùn. Àwọn àkọ́kọ́ tí wọ́n jẹ́ ẹni tá a lè sọ pé wọ́n promote wa, wọ́n ṣe producer wa, bàbá wa yìí ni. Kó tó wá yá, ẹ má bínú, ẹ má ní kíni wọ́n ní sọ, kíni sọ, ọ̀rọ̀ mi ò ní gùn púpọ̀. Eléyìí náà dáa. Mo wá ní àwọn ibì kan tá yẹ kí n lọ bí ọ̀nà méjì sí mẹ́ta lénìí, àmọ́ mi ò gbọ́dọ̀ má wá síbí, torí pé àwọn bàbá wa tí wọ́n bí àwọn àfáà wa tí wọ́n ń ṣe nǹkan lénìí, àti àwọn àfáà wa tí wọ́n ń jẹ́ ẹ̀gbọ́n fún wa, tí wọ́n ń jẹ́ àlífà tiwa, àwọn àfáà náà bàbá tó bí wọn ṣe dáadáa púpọ̀ fún mi tí n gbọ́dọ̀ gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ yìí kì í sọ̀rọ̀ tí màá sọ pé ẹlẹ́rìí mi wà níbì kan. Àwọn bàbá wa mísánà tí mo fi tọ̀wọ̀tọ̀rọ̀ dárúkọ wọn, kọ́lọ̀ mọ́sàbá sàlékùn kí á ti gẹ̀ fún wọn.
Àmín radiyallahu ta'ala.
Ìjọ táwọn ń jáná sí táwọn ń bẹ nínú ẹni tí àwọn bàbá wa kọ́kọ́ gbé jáde yìí, àwọn bàbá mísánà, ẹni tó bá dẹ̀ mọ̀ wọ́n, bàbá náà ẹ̀mí wọn fúyẹ́ púpọ̀. Bí Ọlọ́run bá ń ṣe fún àfa wa yẹ́sẹ̀ àlùna kàbí ti ń ṣe yìí, àti bí ṣe ń ṣe fún àfa wa Ádámù yìí, kò gbọdọ̀ jẹ́ jọjú ẹ̀san ni wọ́n jẹ́ lórí tí àwọn tí wọ́n bí wọ́n ti ṣe kalẹ̀. Níjọ́ tí àwa ń bẹ lọ́dọ̀ wọn, tá à ń gbé lọ́dọ̀ wọn, aláàjì wa, aláàjì wa bá àti máa ń pè wọ́n nù. Èmi yìí bàbá wa yìí wá pè mí ní ó kọ mí kọjá pé ọmọ mi, ọmọ mi, bí wọ́n ti máa ń pè mí nù.
Àwọn ni wọ́n á wá sọ́dọ̀ àwọn bàbá wa mùdírù. Ìtàn yẹn àwọn bàbá wa mùdírù tó sọ fún mi níjọ́ kan tí mo wá síbí. Wọ́n á wá dọ̀ àwọn bàbá mùdírù, wọ́n ní tọ̀. Bàbá, àwọn ní ọmọ kan nínú àwọn ọmọ àwọn, àwọn fẹ́ kọ́ máa jánásì nínú ọgbà yìí. Ẹ dákun, ẹ bá ń wà níyàn rere o. Tí bàbá àwọn àáfàá wa yìí ti lò pẹ̀lú èmi níjọ́ tẹ́mi bẹ lọ́mọ kéwú, mo wà sanatani àtàwùjí ńgbà náà. Wọ́n á lọ bá bàbá mùdírù. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó sojú àwọn bàbá wa àgbà níkàlẹ̀ ẹni. Bàbá mo ti dárúkọ bàbá wa Hasan Abdullahi mísánà mísánà gbogbo ọmọ Ìlọrin tí bàbá Ṣéwà Ádámà fi wọ́n jẹ nínú ọgbà yìí náà, wọ́n ti fi wọ́n jẹ. Ní ìfẹ́ west àsìkò ní ìbá kọ orin tí bàbá Ṣéwù Dàúdù kọ fún wọn níjọ́ náà lọ́hùn, ìbá kọ, àmọ́ ìfẹ́ west àsìkò. Wọ́n wá lọ bá bàbá wa mùdírù pé àwọn fẹ́ kí ọmọ àwọn kan kọ́ máa jánásì nínú ọgbà yìí, pé ó lóhùn ó sì lámójútó kéwú díẹ̀. Wọ́n á ní ta ni sẹ́wọ̀n pé àwọn bàbá mùdírù àwọn òde wọ́n bí sí díẹ̀. Wọ́n á ń pe àwọn bàbá wa pé ẹgbọ́ ọmọ wo ni? Wọ́n ní àwọn ti mọ̀ Abdulmumin ni. Sẹ́wọ̀n pé tó bá jẹ́ lómi ni wọ́n ní ọ ẹlọ́kọ̀ ẹ fi lẹ́jẹ̀ ọmọ yìí ò serious fa. Àwọn endorse yẹ wípé àwọn ti mọ̀ Abdulmumin ni. Mo fi wá dẹni tí mò ń jáná sí nínú ọgbà Amẹ́ríkàsì ní 1994, nígbà tí mo wà ní sanafania àtàwùjíhi awi thani afanawi, mo ń jáná sí nínú ọgbà yìí. Gbogbo àwọn oore yìí ti fi àwa hàn, ó ti já yé ọmọ wa, wọ́n ti dá wa mọ̀ káàkiri ayé. Ọ̀wá síbi tí wọ́n ti mọ̀ mí, kò sálùbáríkà ẹni tó jẹ́ kí wọ́n mọ̀ mí inú ọgbà Amẹ́ríkàsì yìí ni. Ibi tí mo wá lọ ni pé bàbá tó wá bí àwọn àfáà wa yìí náà ṣe sábàbí rẹ̀. Kọ́ wá di ilé nìkan náà wá ní bó tiẹ̀ jẹ́ gbólóhùn kan àbí méjì tí mo fẹ́ wí, kí wá ní ẹ mo lóde tọ́pọ̀. Ẹ dákun, èwo ni ń pè báwọn? Èwo ni ń jóde tọ́pọ̀? Gbogbo òde tọ́ bá ní tọ́pọ̀ ọ̀pá àtì náà ni. Àmọ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ bàbá náà ni wọ́n ń ṣe. Àfáà wa ṣé tàgánná tó yẹ pé bí wọ́n bá máa ṣe nǹkan lẹ́nìí, tí n bá ní wọ́n tẹ̀lé mi wá bí wàláhì wọ́n tẹ̀lé mi wá. Àjọ lẹ́lẹ́ kí o bàbá ṣéwù Yahya Murtado ni kó tó di pa àtúnwá bọ́ọ̀dì sí ilẹ̀ yìí. Àmọ́ mi ò fẹ́ kí àsìkò tí ń gùn tí ń lò ìfẹ́ kó gùn. Àfáà Tọ́yìbù, orin tí mo hàn láti fi kí àwọn bàbá wa àgbà bàbá Mudir, òun ni kí ni?
روحي فدا لحبيب الله سيدنا.
Sayyidina.
سيدنا كفاه رب الورى البلوى وعافاه. كفاه رب الورى البلوى وعافاه.
ما ذاك يا أبا حبيب الله سيده. Ó ní ما ذاك، ما ذاك يا أبا حبيب الله سيده، فقل يا أبا في سبيل المجد مولاه.
فقل يا أبا في سبيل المجد مولاه.
وإننا
وإننا رأس والدنيا لنا تبع بأنه شيخنا
بأنه شيخنا ولكل والاه.
بأنه شيخنا ولكل والاه.
Ọmọ pé bá a ti ń ka yẹn kò ní nídìí tútú mọ́, tó bá ti ń kà tẹnu rẹ̀ ń lébi tó yẹ kó máa lé. Ilé kéwù la wà, ó ti máa gbọ́ ayé lẹ́ẹ̀kan náà.
به ردينا ولا نبغي به بدلا.
Bí ọdínà wàlá nàbùkí bí badala máa ṣàyàbá wà máa kọ́dí ṣáà yẹrí dọ́wọ́.
من شاء يابى ومن قد شاء يرضى.
Wàlá sàtẹ́bílùkù yóò máa àbáwá tọ́yìbù.
در جانبه الناس ترضى به والله يرعاه.
Anásù tẹ̀rí bí.
والله يرعاه.
Àwọn ẹsẹ̀ orin bíi márùn-ún tí mo kà yìí ó ti tó. Àmọ́ kí n kàn tú ẹyọ kan níbẹ̀. Alhaji wa Lukman, ẹ ṣeun jẹ́ òní. Bihi radina wàlá nabuki bihi badala. Àbí wa inna rasu wa dunya lana taba'un. Bihi radina, bàbá Mudiru yìí là á gbà pa àfa àtiwá ni. Àgbà wọn pé ṣéwù tiwa ni wọn. Wàlá nabuki bihi badala. Ọlọ́run ò ní fi ẹlòmíì rọ́pò wọn fún wa láéláé.
من شاء يابى ومن قد شاء يرضى.
Man sha'a
يابى ومن قد شاء
Wù kóun lọ lè forí dólẹ̀. Mọ̀nsá hayaba, ẹni bá wù kó lọ di transformer mú. Mọ̀nsá hayaba, ẹni bá wù kó lọ kó sódò. Mọ̀nsá hayaba wà má kọ̀díṣà yẹrí dọ̀wọ́.
من شاء يابى وما قد شاء يرضى.
Ẹni bá wù kó lọ síra rẹ̀ bọ́ bá ti rí wà má kọ̀díṣà yẹrí dọ̀. Àmọ́ ẹni tó bá fẹ́ kóun yọnu kó dunnú sí i, bọ́ọ̀ bá ti ń dunnú sí i tó ń yọnu sí i, tiẹ̀ ní ó sì máa dáa. Ìyẹn jẹ́ ṣókí. Ọ̀rọ̀ ní ṣókí nípa àlórídè tí a fa wa Yasalunaka tí wọ́n ń ṣe ní ọdọọdún. Ọ̀rọ̀ pọ̀ mbẹ́ tí ìbá tẹ̀ ní sọ nípa àfa wa Yasalunaka yìí ńgbà tí mo mọ̀ wọ́n, tí ń gbọ́ àwọn activity wọn, tí mo wá wádìí ọ́, mo wá wádìí àfa, mo wá rí i pé ara mi sọ ti ń rùn, ìmọ̀ bínú mi ti máa ń dùn tó tí n bá rí àfa wa Yasalunaka. Mi bá rí wọn tí wọ́n bá fẹ́ kí mi, èmi náà wà kúnlẹ̀ fún wọn ni à ẹ̀gbọ́n lẹ jẹ́ fún wa, ẹ ti sàwọn dáadáa báyìí. Mo ní ẹ èéfi lẹ bàbá tó bí yín ṣe ń tójú bẹ́ẹ̀ lọ fẹ́ mi. Bàbá tó bí àfa wa Adam, àfa wa Yasalunaka, inú èmi ti máa rí àwọn àfa àti inú wọn máa ń yọ sí ọmọ ọlọ́mọ tí bàbá mísọ́nà jẹ́ kan. Wàláhi lazim, mọ wà ń lé kéwù ní bàbá mísọ́nà àti máa ní kí n ṣe wáàsí tí n bá tẹ̀lé wọn lóde. Èyí tí wàá fáàmì ọ̀sán àràn kankan mọ́ gbogbo ẹ̀ tó ní wọn náà lọ́ọ́ máa ṣe, wọn náà lọ́ọ́ máa ṣe, wọn náà filẹ̀ fáwọn ọmọ díẹ̀ díẹ̀ kún lè máa rí nǹkan sọ ń parí dáadáa. Bàbá wa mísọ́nà yìí, tá bá wà lóde ńgbà míì, tí bàbá mísọ́nà yìí tá bá wà lóde ńgbà míì, tí n bá fẹ́ ṣe wáàsí, àfa Abdulrahman Haraka òun bẹ pẹ̀lú mi ńgbà náà, àfa kan náà ń bẹ Abdulrasaq Gatimala, àwọn náà ń bẹ pẹ̀lú wa. Tí máa mú àyà wa tá àfa Ramani ọba tètè gbé, mo fi ọba tó dá mi tó nínú ọgbà Amẹ́ríkà sì yí búra, bàbá wa mísọ́nà ó dẹ̀ bá mi gbé àyà, wọ́n dẹ̀ gbé àyà fún mi tí kìíní yẹn òfin ní tí òfin ní wọlé tọ́rọ́ kẹlẹ̀ mi ó ti àyà sí. Àbá Ramani gbé ohun rẹ̀ ọ̀bọ sókè, wọn ni wọ́n yóò tí gbó dáadáa, wọ́n sì bá mi gbé. Ẹ̀dá kan àfa wo ló lè ṣe bẹ́ẹ̀? Àwọn tí ń jẹ́ àfa káwa tó fẹ́ dé mọ́, kódà kó tó bí wa sáyé náà tí ń jẹ́ àfa. Àmọ́ ìfẹ́ yà púpọ̀ ni wàá sí ọwọ́ òkè àtọ́ ọwọ́ ọ̀sàlẹ̀, ìfẹ́ yà púpọ̀ ni. Bàbá wa Sheikh Adam, àwọn àfáà nínú àwọn onímọ̀, wọ́n wá ṣàkíyèsí nínú àwọn pọ́ìntì tí ń bẹ ń bí ń lọ bí 7 sí 8, àmọ́ ní sọ́jú 2 péré lọ abẹ́yọ̀ kan, kí n má ba àbàsìkò jẹ́, torí pé àwọn èèyàn tínú tiwọn náà tún kún bẹ́ ń bí tí wọ́n dẹ̀ lọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ. Àwọn àfáà jí ó yé wa ipe ní àwọn èèyàn tí ó yẹ ká gbàgbé láyé, wọ́n pín wọn sí mẹ́ta. Alul ilmi wà díìnì, àtàjọ́ ní mímọ̀ tí wọ́n sì jẹ́ lẹ́sìn. Alul fadili fi díìnì, àwọn tí wọ́n jẹ́ ọlọ́lá nídìí ẹ̀sìn, ó lè jọ́lá mímọ̀, ó lè jọ́lá owó, ó lè jọ́lá àpò. Sọ́ni tàrí àkàbúrà zamani, àwọn tí wọ́n ṣetán láyé tí ó yẹ kígbọ́ gbàgbé wọn. Bàbá wo mẹ́tẹ̀ẹ̀ta yìí níbẹ̀ lára Sheikh Adam. Alul ilmi wà díìnì òun ni wọ́n. Alul fadili fi díìnì òun ni wọ́n. Sọ́ni takari àkàbúrà zamani òun ni bàbá Sheikh Adama. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí a gbọ́dọ̀ gbàgbé rẹ̀ lára gbogbo ẹni tí máa ń jẹ́ onímọ̀ tọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀ fún láyé. Àmọ́ tí wọ́n ń sálẹ̀ ń bí yìí làwa ti ń dàrú. Gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ onímọ̀ láyé wọ́n èé dàrú. Wọ́n mọ̀ pé gbogbo ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta yìí, èèyàn yìí èèyàn ńlá ni wọ́n. Kí wọ́n lọ́lọ́wọ́ ọba gẹ́gẹ́ sọ nípa gbogbo wọn yẹn? Tàbá ní ká máa kà á yọ̀ pẹ́, máa wá mú ẹyọ kan péré wá àbí méjì nínú ọ̀rọ̀ táwọn àfa sọ àti tọ́lọ́ nǹkan fúnra rẹ̀ sọ nípa àwọn tó ń bá bùn ní mímọ̀, àwọn tó ń bá ṣe ọlá fún, àwọn tó ń ṣe ní kọ ìtàn kọ ìtàn àti ṣe ìtàn ṣe ìtàn tí gbà gẹ́gẹ́ fúnra rẹ̀ nígbàgbé ẹ̀. Ọlọ́mù wa bẹ́ẹ̀ ọwọ́ akọ́ alẹ́kọ̀ọ́ látara ànábì wa Musa àtànábì wa Hidiru. Ọ̀rọ̀ yẹn á gbọ́ yé gbogbo wa láti mọ̀ tẹ́lẹ̀, àmọ́ lọ Suratul Kahfi àyà 77. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فانطلقا حتى إذا أتيا على قرية استطعما أهلها.
Inú ọgbà lọ́wà, má fẹnu ré orí àyà ìtì bá mẹ́mẹ́ ni ó pè.
فانطلقا.
Wọ́n lọ́bẹ̀ jẹ́ kí n máa yà sọ́mọ kémi èsè wàyí sí tó sì jẹ́ pé wáṣíkùrú ni wáṣíkúrí wáṣíkùrú sì ni.
فانطلقا حتى إذا
فانطلقا حتى إذا أتيا على قرية استطعما أهلها.
فأبوا أن
Ṣeré ṣeré, gbogbo ẹni tó bá jẹ́ ṣe dáadáa ṣe dáadáa láyé, Ọlọ́run ìfẹ́ kéèyàn gbàgbé rẹ̀. Ìtàn yẹn tí gbogbo wa ti mọ̀ náà ni ìtàn Nábì wa Musa àtànábì wa Hidiru. Ìrìn àjò yẹn pa wọ́n pọ̀, wọ́n ń lọ lórí alákọ̀ọ́kọ́, wọ́n ń lọ lórí ẹlẹ́ẹ̀kejì. Mi ò fẹ́ dún bẹ́ẹ̀ kí n má bàa gbàsìkò. Ọwọ́ ní fáńtọ́là kọ́, wọ́n tún gbéra pẹ́.
حتى إذا أتيا أهل قرية استطعما أهلها.
Ẹ̀hẹ́n, bó ti yẹ kó ké nìyẹn. Ó ní wọ́n ń lọ, wọ́n gbéra pẹ́, wọ́n bá fi dé inú ìlú kan. Ìgbà wọ́n dénú ìlú yẹn ń kọ́.
فأبوا أن
Ìsẹ̀tì àmà àlàhà fàdábà wà yúdọ̀ yìí fún wọn. Wọ́n lọ bá wọn aráàlú pé ẹ̀dá pẹ̀ gbà wá lálejò, káàtì ẹ̀sùn kóbi dọ̀la, ẹ sì fún wa lóúnjẹ, ebi ń pa wá, ẹ fún wa lómi, òǹgbẹ́ngbẹ́ wa. Fàbá ó ayọ̀dọ̀ yìí fún wọn mọ́. Wọ́n bá kọ̀ wọ́n ní láéláé, àwọn èègbà àlejò nílùú tàwọn yìí, àwọn èsì fún yàn lóúnjẹ rárá bó ti wulẹ̀ ọmọ.
فوجدا فيها جدارا.
فوجدا فيها جدارا يريد أن ينقض فأقامه. Ó nígbà tí wọ́n débẹ̀, tí wọ́n ní wọ́n fún àwọn lóúnjẹ, kó fún àwọn lómi, tí wọ́n láwọn ò lè fún wọn. Fàwájàdá àmẹ́jì bá síjú pẹ́, wọ́n bá rí jìdára, ògiri ilé kan, yuridu an yanqadda, ògiri ilé yẹn ti fẹ́ ìyá lulẹ̀ tán, ó ti fẹ́ wó.
فأقامه.
Anabi Hidiru ọba sọ fún anabi Musa pé kò sí ní tó kù mọ́ nísìnyí o, a kọ́ ilé yìí, a di ọlọ́mọ, a dẹni tí ọmọ mọ ilé, tí ọmọ kọ́ ilé, kílẹ̀ tó mọ a gbọ́dọ̀ mọ ilé yìí kó dókè padà.
قال لو شئت لاتخذت عليه أجرا.
Ni wọ́n bá ń sọ ní anabi Musa bá ń sọ fún Hidiru ipe tó ó dàbí ẹni pé wọ́n ti dọ́gbọ́n lọ bá wọn tẹ́lẹ̀, ó ti bá wọn dúnadúrà, ó fẹ́ gba owó ọ̀yà láti bá wọn mọ́lé. Òun èyí ṣe bíríkìlà, òun ò lè dá sí, òun ò lè ṣe rárá. Tọ́ mo rò pé àfa àrọ́ ìdúró ti dúró lẹ́yìn mi ni. Ọ̀ya àfa àtọ́ yìí bù.
قال لو شئت لاتخذت عليه أجرا.
Anabi Musa ní tọ́ba yẹn pọ̀ fẹ́ gbowó lọ wọn, ìwọ máa lọ gbowó, èmi ò ní bọ́ ọmọlé. Ọ̀rọ̀ tún bọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wá ń sọ kí ló fa tà kọ́kọ́ tá nẹ́bí Ìdírù ṣe, kí ló fa tẹ̀ kejì tí Ìdírù ṣe, ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n bá mú wá kọjá yẹ ẹlẹ́ẹ̀kejì ká má bàa waste àsìkò.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما.
Ẹ̀gbọ́n tọ́lọ́run bá wí ibi tí Ọlọ́run ti ń sọ fún wa nù pé gbogbo ẹni tí bá ń jẹ́ àṣeere, ẹni tó jó ní mímọ̀, tó jẹ́ lẹ́sìn, tó jẹ́ ọlọ́lá nídìí ẹ̀sìn, tó jẹ́ àṣeere, kọ ìtàn rẹ̀ kalẹ̀ bí baba Sheikh Adam, a gbọ́dọ̀ gbàgbé wọn. Ọlọ́run ò gbàgbé ẹni tó ní ògiri ìyẹn. Lọ́lọ́run wá ń sọ fún Anabi Ìdírù pé sọ fún Musa pé amali jìdáàrú.
فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما.
Ó ṣeun. Ọlọ́run ọba ń gbẹnu anabi Wahidiru sọ̀rọ̀ pé ògiri létorí yẹn, kánálí gulamẹ́ni yẹtí mẹ́ni fil Madina, ológiri yẹn ọlọ́ ẹ̀ ọmọ àwọn ọmọ òrukàn méjì, àwọn ni wọ́n ní ògiri ilé náà.
وكان تحته كنز لهما.
Kánà tàtàhù kanzun lahuma, bẹ́ẹ̀ ni tí ń bẹ lábẹ́ ògiri yẹn, pẹpẹ ọrọ̀ àwọn ọmọ yẹn ni.
وكان أبوهما صالحا.
Ọlọ́run ní bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá àwọn ọmọ méjèèjì yìí sọ́ọ̀lẹ̀ hàn, èèyàn rẹ̀ ni wọ́n bí bàbá Sheikh Adam.
فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك.
Ọ̀dà wọ́n máa fà á lítù àná àmúyí.
ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Ìdírù wa ń sọ bẹ́ẹ̀ fún Musa pé ògiri létò ń wò yẹn, ògiri yẹn, àwọn tí wọ́n ní àwọn ọmọ òrukàn méjì ni wọ́n. Ẹnu mi ò gbà láti wí bẹ́ẹ̀. Ìdírù ń sọ fún Musa pé òòró giri ilé ní òòrínú ọgbà Amẹ́ríkàsì yìí. Fàkánálì gúnlámẹ́ níyẹ̀tì mẹ́rin fil Madina, tí bàbá wa gbà mùdírù wa tèní àti ẹni tọ́lá ń bá tún kọ nínú àwọn ọmọ òrukàn tí ó padà tún kún wọn gbà tí bàbá bá lò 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 tí wọ́n ń lò débi téèyàn ń lò dé. Àwọn méjèèjì ni wọ́n ní. Èèyàn lè bímọ rẹpẹtẹ, èèyàn lè lọ́mọ rẹpẹtẹ, èèyàn lè lọ́mọ kẹ́wù rẹpẹtẹ, àmọ́ báyẹn pé ẹyọ kan àbí méjì náà ni ó jẹ tiẹ̀, bí ànábì Wahidiru bó ṣe sọ fún Musa yìí. Wàkánà tàtà òkè tó la ọ̀ mọ́.
وكان
وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما ويستخرجا كنزهما رحمة من
ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Ọlọ́run ní bó ti nínú o, èyí wọlé àwọn ẹni eré, èyí wòran báríkà gbogbo ẹ̀dá tí ń bẹ láyé tóun ronú pé ó yẹ kó wọn dá sí márikàsì. Nínú ọ̀nà téèyàn máa fi ń dá sí nǹkan, ìmọ̀ ló fi ń dá sí. Bí gbogbo àwọn àfáà wa tí wọ́n bá wa ṣiṣẹ́ tí ó yẹ kí gbogbo wa máa ṣe, iṣẹ́ tó yẹ kí gbogbo wa máa ṣe, àwọn mójútó, wọ́n ń ká àbùkù ńbẹ̀, wọ́n ń rápọ̀nlé ńbẹ̀. Gbogbo àbùkù tẹ́ nǹkan ẹ̀yin bàbá wa, iṣẹ́ wa ni àbùkù gbogbo alẹ́ jọ ń kàn. Oore tẹ́ ń rí yẹn, a lè pé lóore yín, àmọ́ kò tí ì tó Ọlọ́run bá fi kún fún yín. Gbogbo ẹni tóun náà wá ń dá sí níbi kan máa náwó ntọ́ba lágbára, ntọ́ba lágbára. Ọlọ́ni gbogbo ooru yín, ẹ̀yin lẹ́ ń mójútó iṣẹ́ Ọlọ́run tó yẹ kọ́lọ́run ní ká máa ṣe. Ẹ̀yin lẹ́ fẹ́ kí ògiri ilé yẹn, ẹ̀yin lẹ́ fẹ́ kó wó. Ó ní yajibu ala nnasi hifsu athar ahlil fadli fi dini hatta jidara buyutihim. Gbogbo ẹni tó bá lóye, tó gbàgbọ́ yé ìmọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ọlọ́run, yóò mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ ká máa mójútó gbogbo àyè àwọn ẹni Ọlọ́run, orípa àwọn ẹni Ọlọ́run, èèdórí ògiri tí ń jẹ́ gbogbo àwọn tí wọ́n kọ́ síbẹ̀, gbogbo tí ń jẹ́ àwọn ilé kéwú, mọ́sálásí, hósítẹ́ẹ̀lì ni, họ́ọ̀lù ni, gbogbo ẹ̀ lágbọ́dọ̀ máa tún ṣe. Àyà Kùránì ló púrúfù rẹ̀ yìí nínú ilé àfa wa.
Nínú ilé àfa wa.
Mọ́jà ṣìṣe.
Májà ṣìṣe.
Mọ́jà sì wí.
Májà sì wí.
Mọ́jà sì wà hùsílẹ̀ àfa wa.
Májà sì wà òsílẹ̀ àwọn àfa wa.
Ìjọ tí Ọlọ́run kà kọ́lẹ̀ pé mo darí padà lórí àwọn ìrìn àjò tí mo ti rìn, orí yẹn rọ́mọ́.
Ìjọ tí Ọlọ́run kàkọ́lẹ̀ ipá àwọn àlùfáà wa darí padà lórí àwọn ìrìn àjò tí wọ́n ti rìn sẹ́yìn.
Àwọn àfa wa àwọn náà ṣe sùúrù, èèyàn mi ní pàdé mi ní àsárùwà. Àwọn àfa wa yẹsẹ àlùnáka.
Àwọn àlùfáà wa yẹsàlúnẹ̀ka.
Pàtàkì jùlọ àfa wa Habibullah, wọn á ṣe sábà bí mo ṣe dọ́dọ̀ àwọn bàbá. Àfa wa Habibullah Akínwùmí, wọn á ṣe sábà bí mo ṣe dọ́dọ̀ bàbá. Ìgbà tí mo dọ́dọ̀ wọn, àwọn ọ̀rọ̀ kan lọ, ó lọ, ó lọ, mo wá fẹ́ sọ̀rọ̀, mo wá ka àyà kan jọ́ náà lọ́hùn. Àyà yẹn, ìjọ tí mo kà á, gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bẹ́ ń bẹ́, wọ́n mi rí pé Allahu Akbar, Allahu Akbar. Àyà yẹn náà lèmi fẹ́ fi ráǹdì ọ̀rọ̀, kì í ṣe pé ń tu o àbí tó ma wá dùn sí o. Mo ní bàbá, mo ní Rabbana inna amanna bima anzalta fattabana rasula faktubna ma shahidin. Òun kọ́ ni mo kà ó lè kàyàn òbọ̀ bá mà lórí. Inna amanna bi rabbina liyaghfira lana khatayana wa ma akrahatana alayhi mina sihri wallahu khairun wa abqa. Aya àti mo kàn jọ́nà lọ́nu, àwọn baba mudiru náà mírí pé la ilaha illallah. Àfa wa kí wùmí wọn á wò mí báyìí pé ẹ amanna liyaghfira lana khatayana, tẹ́ àpé kì í ṣe ẹ̀ṣẹ̀ yọkan, wa ma akrahatana alayhi mina sihri, nígbà tá a fi wà nínú rìn náà tá à ń tẹ̀lé wọn lọ. Wallahu khairun wa abqa. Ọlọ́run nìkan ni ó lóore ni ò ní tán o. Àwọn bàbá wa náà látún wá báyìí o, ní tí mo sọnù o. Àwọn bàbá sọ́njọ́ náà lọ́run pé nínú ìgbésí ayé ẹni kéèyàn lọ rúbù kọ́rínì, kéèyàn kàn fi kéèyàn lò lọ. Ah, Ọlọ́run ní máa ń ṣàánú yẹn o, ní máa ń bá yẹn pè bọ̀, àmọ́ Ọlọ́run ó pè bọ̀ fún ọ. 25 years ni mo fi rìnrìn yẹn lọ, mo fi rìnrìn lọ náà báyìí, mo tún rìn lọ náà báyìí, mo wá darí padà wá sí ibi tí ń jẹ́ àmù gangan. Wallahu khairun wa abqa. Mo fi wá ní tó Ọlọ́run tó ti fi wá mọ̀nà tó ní àdarí, Ọlọ́run mọ́ sí wa lọ́nà o. Gbogbo àwa tá a ti wà ń bẹ̀, ẹja máa dúpẹ́ fọlọ́run. Ọlọ́run mọ́ sí wa lọ́nà o. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan.